Ikú ń rọ̀ dẹ̀dẹ̀ lórí ọmọ Nàìjíríà yìí o, egbòogi olóró ló gbé tọ́wọ́ ọlọ́pàá fi tẹ̀ ní India. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Charles Defodile, ti kó sí páńpẹ́ àwọn ọlọ́pàá ilẹ̀ India báyìí nítorí kátàkárà oògùn olóró tí wọ́n ti fòfin dè lórílẹ̀-èdè náà tó ń ṣe. Oògùn olóró yìí ni wọ́n ló gbé láti ìlú Bengaluru lọ sí Kerala lórílẹ̀-èdè India. Gíráàmù 65 oògùn làwọn ọlọ́pàá tẹ̀sán Kọ́sídò gbà lọ́wọ́ Defodile lásìkò tí wọ́n mú un. Nígbà táwọn ọlọ́pàá ń bu ẹnu àtẹ́ lu ìwà àbàjẹ́ tí ọkùnrin náà hù, wọ́n ní ògbólógbòó nínú àwọn tó ń ṣòwò tí wọ́n sì ń pín egbòogi olóró láwọn agbègbè tó yí ìlú Kerala ká. Wọ́n tẹ̀síwájú pé ọ̀rọ̀ oògùn olóró kan táwọn ọlọ́pàá ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́ tó jẹ́ pé Defodile lọ́wọ́ nú ẹ̀, èyí ni wọ́n ló ṣokùnfà bí ọwọ́ ṣe tẹ̀ ẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Time of India ṣe ṣàlàyé, wọ́n ní àwọn ọlọ́pàá sọ pé iṣẹ́ tó yàn láàyò ní títa oríṣiríṣiì oògùn olóró lágbègbè Kerala. Ìwádìí nípa oògùn olóró kan làwọn ọlọ́pàá ń ṣe tọ́wọ́ fi tẹ Charles Defodile nílùú Bengaluru, Karnataka. Wọ́n ti kọ́kọ́ mú un tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un láti gbára ẹ̀. Ẹ̀yìn ìgbà náà ni ọwọ́ tún padà tẹ̀ yìí. Nínú fídíò tí iléeṣẹ́ ìròyìn náà gbé sórí ẹ̀rọ ayélujára, wọ́n ti kó mọ̀mú gàárì sí ọkùnrin afurasí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ó sì ń wòran láàrin àwọn agbófinró lásìkò tí ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀hún bá àwọn oníròyìn sọ̀rọ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.